Lẹ fẹ́ máa gbọ́ o, Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn. Rédíò wo lẹ fẹ́ máa.
Ayé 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 ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra o.
Ayé kánjú.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà ló fa
Rògbòdìyàn o. Ayé kánjú.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
Bágbé ó bá láhùn, àgbẹ̀ aláhùn aró. Bálùkò ó bá láhùn, àlùkò àṣebẹ́ẹ̀ aláhùn oṣù tán-tán.
Ayé kánjú.
Bí lèkélèké ó bá láhùn, lèkélèké aláhùn ẹfun. Bájá ó bá láhùn, ajá agbó.
Ayé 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 ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra o.
Bákùkọ ó bá láhùn, àkùkọ akọ. Ẹ̀yin náà mọ̀ pé bódídẹrẹ́ ó bá láhùn, odídẹrẹ́ aké ní mẹ̀yàmẹ̀yà.
Rògbòdìyàn o. Ayé kánjú.
Bóòrùn ò bá rẹ já bolódùmarè.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Bíná bá kú ẹja bẹni tí ń fẹ́ náà.
Ilé ayé ọba fi sí.
Olódùmarè. Kábíyèsí ọba wa.
Ayé kánjú.
Ìwọ ló tan náà mi, ìdákun má jẹ́ kí fẹ́náfẹ́ná ayé ó ṣe bẹ́ẹ̀ má jẹ́ ń rí náà mi pa.
Ayé.
Lẹ́yìn tí mo júbọ Olódùmarè.
Ayé ayé ayé
Ẹ mọ̀ pé bí rokoroko ò bá ṣe bẹ́ẹ̀ tí ò bá roko gbúdọ̀ júbọ ọkọ́. Rokoroko tí ò júbọ ọkọ́, irú wọn gangan lọkọ́ ń sá lójúgun.
Fa ló fa.
Rokoroko tí ò júbà àdá, irú wọn gangan làdá ń bù lẹ́sẹ̀.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Ayé kánjú.
Ẹ mọ̀ pé àgbẹ̀ ó di dandan kó júbà èèpẹ̀.
Ayé yìí àfọwọ́bá.
Àgbẹ̀ tó kọ̀ tí ò júbà èèpẹ̀,
Ayé kánjú.
irú wọn gángan lè pẹ́ ń bò lójú. Ǹjẹ́ ẹ tún kú dédé àkókò tá a wà yìí ní gbogbo bíkíbi tí ẹ ti lè mọ láǹfààní àti gbọ́ mi bákan náà láti wò mí.
Ayé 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 ìyàwó ànájà ni o.
Alásọyé ló kọ tèmi.
Ayé kánjú.
Ẹ ìkànnì àlùjọ náà lẹ́wà.
Ọwọ́ mi ò tó máa fi.
Ẹ lè mọ láǹfààní àti wò wá bákan náà láti gbọ́ wa lójú òpó Facebook wa @AlujoFM.
Máa ṣe sáré ju
A wà lórí TikTok @AlujoFM.
ayé yìí o.
Ayé.
Bákan náà la wà lórí Instagram @AlujoFM.
Ilé ayé yìí àfọwọ́bá fi
Bẹ́ẹ̀ ṣe wá ń wò wọ́n, ẹ bá ní ṣe kinní ọ̀hún gangan lálátàgbà, ẹ bá ní fọ́n ká. Ayé ń kánjú náà lètò tó ń bá fẹ́fẹ́ sọ̀rọ̀ ẹ́ níkànnì àlùjọ.
Ayé rọra o.
Ayé kánjú.
Lóko amójú ẹ̀rọ mi lọ́sàn-án tòní.
Ohun ọwọ́ mi ò tó máa fi.
Muhammad Akànní àjọ wà nílé agbára ni.
Ayé kánjú.
Rachel Banaike oúnjẹ kaná àjọ wà nílé agbára ni.
Kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Bákan náà Victoria Ọ̀yáwálé àjọ wà nínú kúlù.
Ilé ayé yìí.
Ayé ń kánjú náà lètò tí ń bá fẹ́fẹ́ sọ̀rẹ́ mo ṣe bẹ́yìn náà mọ bẹ́tò ayé ń kánjú bó ti ṣe máa ń lọ níkànnì yìí.
Ẹ̀dá ayé rọra.
Gbogbo ẹ̀yin tójú òpó Facebook, ẹ ṣeun púpọ̀. Abdulateef, ẹ ṣeun o.
Ohun ọwọ́ mi ò tó.
Arówólò, ẹ ṣeun púpọ̀.
Fa ló fa ló.
Adéolúmorí yín tán tán tán.
Kánjú.
Jerry, thanks for joining. Abdulateef, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i.
Ju kádàrá lọ ẹ̀dá.
Bẹ́ẹ̀ ṣe wá ń wò wá ọ̀hún, ẹ bá ní double tap, ẹ double tap, ẹ bá ní like kíní ọ̀hún kó lè bá a ṣe bẹ́ẹ̀ kó lè attract àwọn viewers.
Àfọwọ́bá fi sílẹ̀ ní.
Ayé kánjú.
Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ pábala méjì lẹ́tọ́ ayé ń kánjú ló ṣe bẹ́ẹ̀ ló pín sí. Abala àkọ́kọ́ náà labala bíi tá a ti máa fúnra wa nímọ̀ràn.
Ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra.
Abala ẹlẹ́ẹ̀kejì láti máa sọ nípa àwọn tí wọ́n sáré ayé tí wọ́n ní àfi láwọn náà fẹ́ làwọn náà fẹ́ jèèyàn.
Rògbòdìyàn o. Ayé kánjú.
Àwọn tó padà Gé ká àbámọ̀ jẹ tọ́rọ̀ wọn dórí àkọ́tún ètò Ayé ń Kánjú.
Ju kádàrá lọ ẹ̀dá ayé.
Ó yá o, ọmọ alájẹ́ làwa níkànnì yìí, ìta ń jẹ kọ́là ń tà, kì í ṣòwe ọmọ onígàárí.
Ọba fi sílẹ̀ ní.
Ìpolówó ọjà tiyín ni kẹ́yìn ó gbé wá, káwo lè fi tiwa gbé tiyín lárugẹ. Ọ̀nà táyé fi lè mọ tó ń tà náà ni kó gbé polówó ọjà rẹ wá.
Ayé ayé ayé.
Timi Adex, thanks for joining. Ganiyu, thanks for joining. Senior boy, thanks for joining. Ojú òní tẹnì kankan yín láṣẹ àláwùrà bí.
Ohun ọwọ́ mi ò tó.
Abdulateef wọ́n dúró tì mí gbágbágbá lójú òpó abánidọ́rẹ̀ẹ́ títí TikTok.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá.
Ẹ mọ̀ pé ṣáájú ohun gbogbo, ẹ mọ̀ pọ́n máa lájẹ́ làwa níkànnì, yóò sì di dandan
Ilé ayé yìí.
ká ṣe bẹ́ẹ̀ ká lọ sẹ́ka àpolówó ọjà. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe wò wá, ọ̀nà tẹ́ ẹ fi lè ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ fi lè ràn wá lọ́wọ́ náà ní kẹ́ ẹ bá wa double tap, kẹ́ ẹ share, kẹ́ ẹ comment pẹ́ wà pẹ̀lú wa. Love song, thanks for joining, my brother. Ọ̀túnba, ṣeun púpọ̀, mo rá àǹfààní àti rí Ọ̀túnba. Ọ̀túnba ti darapọ̀ mọ́ wa o. Ojú òní tìyín, ẹ ní í ṣe bẹ́ẹ̀ ní dẹni àná láṣẹ àláwùrà bí.
Ayé ayé yìí àwa.
Elevate lójú òpó TikTok, thanks for joining. Ọ̀túnba dúró tì mí gbágbágbá. Love song, àwọn níbo ni èmi náà wà dáadáa.
Kọfà.
Ẹ bó kinní ọ̀hún fún wa tààràtààrà. Ẹ bó fún wa. Elevate.
Máa ṣe Dára lọ.
Thanks for the likes. Ẹ bá ní double tap kinní ọ̀hún. Ah, Elevate ti double tap. PM Money Bago.
Àfọwọ́bá fi sí.
About 27, ẹ ṣeun púpọ̀. Ojú òkúkú ní tẹnì kọ̀ọ̀kan yẹ bó kinní fún wa tààràtààrà.
Ayé ìyàwó ànájà ní ẹ̀dá.
Mo rí Àyìnlá lójú òpó títí Facebook náà, lójú òpó títí TikTok náà ni.
Tó máa fi gan.
Gbogbo èyí tójú òpó Facebook náà tẹ́ dúró tì wá, iṣẹ́ ń wo. Ojú òní tì yín láṣẹ àláwùrà bí.
Máa ṣe sáré lọ ẹ̀dá.
Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kọ́kọ́ lẹ́sẹ̀ ká polówó ọjà wa. Nígbà bá wá tẹ̀ ká polówó ọjà dé,
Ilé ayé yìí ọba fi sí.
Ẹ jẹ́ ìgbàládùn kìíní ọ̀hún. Mo lọ wá, mò ń bọ̀ wá, alásọyé ló kọ̀ tèmi. Ètò Ayé ń Kánjú tẹ̀ sọ́wọ́ iwájú.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703. Fuminic Integrated Service is the best for you.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa, 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá. Bí owó lẹ fẹ́ máa gbọ́ o, Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní.
Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn. Rédíò wo lẹ fẹ́ máa.
Ẹ̀dá ayé rọra o.
Ayé kánjú.
Ohun ọwọ́ mi ò tó.
Oorun wẹ̀ níwájú adájọ́.
Fa rògbòdìyàn o.
Ẹ káàbọ̀ látẹ̀ka àpolówó ọjà wa níkànnì Àlùjọ. Ojú òkúkú ní tìyín.
Ju kádàrá lọ.
Adéwùmí Ayọ̀fẹ́ ìmẹ̀ẹ́dẹ̀.
Ayé kánjú.
Wọ́n dúró tì mí gbágbágbá lójú òpó TikTok. Bó o nìrìn àjò yín, ọkọ̀ ní jàmù láṣẹ àláwùrábí. Ẹ lè bá láǹfààní àti wò wá lójú òpó títí TikTok wa wà mẹ́ gidigba gidigba @AlujoFM.
Wánujà ní o, ẹ̀dá ayé rọra o.
Bákan náà wà lórí TikTok @AlujoFM. A wà lórí Instagram @AlujoFM.
Ohun ọwọ́ mi ò tó máa fi gan.
A wà lórí YouTube @AlujoFM.
Rògbòdìyàn o.
Ayé kánjú.
Ẹ ayé ń kánjú náà lètò tí bá fẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ́.
Máa ṣe sáré ju ká.
Bẹ́ẹ̀ ti ṣé ìwọ ẹ bá ní ṣe kinní ọ̀hún gangan lálátàgbà, ẹ bá ní fún kákáwọn èèyàn jàǹfààní ẹ̀.
Ilé ayé yìí.
Kí gangan nìmọ̀ràn tí màá máa gbẹ̀yìn aráalé lónìí?
Ayé kánjú.
Ǹjẹ́ ẹ mọ̀ pé mo fẹ́ dirú, mo fẹ́ digbà, mo fẹ́ dọ́gbọ́n? Ẹ mọ̀ pé ilé ayé yìí náà lọ ṣe bẹ́ẹ̀ lọ́mọ.
Ìyàwó ànájà ní o, ẹ̀dá ayé.
Ilé ayé tá a sì wà yìí, àwa nájà ni. Àfọwọ́bà fílẹ̀ nílé ayé tá a wà yìí.
Mi ò tó máa fi gàngàn fà lọ.
Ayé tá a wà yìí, ayé yìí gbẹgẹ́, ilé ayé yìí gba sùúrù. Pẹ̀lẹ́kùtù báyìí là á fi tukọ̀ lé ayé.
Sáré ju kádàrá lọ.
Adéwùmí Ayọ̀fẹ́ wọ́n ní my regard to Muhammad Akànní ọkọ Sòlíyá, regard to Victoria and Rachel. Wọ́n gbọ́ lójú òpó títí TikTok.
Fi sílẹ̀ ní.
Ayé kánjú.
Ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ilé ayé tá a ṣe bẹ́ẹ̀ tá a wà yìí, ilé ayé yìí gbàgé, ó gba sùúrù.
Ìyàwó ànájà ní o, ẹ̀dá ayé.
Pẹ̀lẹ́kùtù báyìí là á fi tukọ̀ lé ayé. Ẹni bá kánjú á dára rẹ̀ lẹ́bi.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà.
Ah! Ohun a bá fi pẹ̀lẹ́ ṣe, ìrọ̀rùn báyìí ní í já sí.
Kánjú.
Máa ṣe sáré
Ohun a bá fi wàdùwàdù wá báyìí, a máa huni lọ́wọ́.
ẹ̀dá.
Ayé kánjú.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Wọ́n pòwe, wọ́n níṣẹ́ nígbà pẹ̀lẹ́ tẹ́ ń wọ̀ ọ̀hún. Igbá pẹ̀lẹ́ kì í fọ́. Bẹ́ẹ̀ sì làwo pẹ̀lẹ́ tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń wò ọ̀hún. Àwo pẹ̀lẹ́ kì í yà.
Ayé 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 ìyàwó ànájà.
Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n.
Ayé
Ilé ayé yìí náà lọ́mọ. Gbogbo ẹni sáré ayé tó pọ́nmọ́ làkejì lẹ́kún kóun lè ba ààrẹ rèé.
Fa ló fa
Gbogbo ẹni tóun náà rò pé mí náà fẹ́ máa bọ̀ kí lè sì máa rọ́. Mo fẹ́ káyọ́ mọ̀ pé èèyàn wọ̀lú.
Dára lọ ẹ̀dá ayé yìí o.
Ayé kánjú.
Èmi náà fẹ́ là, mo fẹ́ lu. Onítọ̀hún ò wà dúró, kò wá dúró de àkókò Olúwa.
Sílẹ̀ ní.
Ọwọ́ sáré ayé, wọ́n ní ó lọ wá orí kinní kan wá, òun náà sì lọ gbé orí kinní kan òun wá. Ah! Nígbà tẹ̀sán ọba ṣe bẹ́ẹ̀, tẹ̀sán ọba ké.
Ìyàwó ànájà ní o.
Ẹ̀sọ́ ké.
Rọra o.
Ẹ̀sọ́ fomi ṣègbérí ojú.
Ohun ọwọ́ mi ò tó máa fi
Bẹ́ẹ̀ ni ẹ̀sọ́ fomi ṣègbérí ojú.
Fa rògbòdìyàn o.
Nígbà tó níwàkiwà yìí bá ń jèrè ìwà ọwọ́ rẹ̀.
Máa ṣe sáré ju kádàrá lọ.
Má sáré ju kádàrá.
Yóò.
Ayé
Ìta jẹ́ láyé tá a jẹ́ lókè èèpẹ̀, Olúwa mi ti kọ́ mọ́ wa.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Àfọwọ́bà fílẹ̀ sí nílé ayé tá a wà yìí.
Kánjú.
Látàrí pé àkókò ń lọ, kò dúró dè wá. Torí 30 ìṣẹ́jú péré náà là á lò lórí ètò lọ́sàn-án tòní.
Ànájà ní o, ẹ̀dá ayé rọra o.
Ta gẹ́gẹ́ lásọ̀tàn rẹ̀.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà ló fa
Rògbòdìyàn o.
Ayé kánjú.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Ayé kánjú.
Mo ṣe bẹ́ẹ̀ rántí ìtàn tá a sọ lọ níjẹ́ ẹjọ́.
Ilé ayé yìí àfọwọ́bá.
Bàbá tí mo pọ́kọ wọn ní Mutiu White.
Ayé kánjú.
Fárun abẹ́ àwọn ọmọ ọlọ́mọ tó fi bẹ́ẹ̀ tó fẹ́ fi ṣẹ́ṣọ owó. Mo sọ fún yín bọ́rọ̀ rẹ̀ ti ṣe dórí àkọ́tún ètò Ayé ń Kánjú.
Ayé, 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 ayé ìyá wa.
Ọlájídé lásọ̀tàn rẹ̀ lónìí.
Ayé
kánjú.
Ọmọ wọn nílùú Ọ̀rẹ́ ní í ṣe nípínlẹ̀ Ondo.
Mi ò tó máa fi.
Ọlábísí lù kò dùn ọ̀tẹ̀ kọ yanu.
Ayé
Lọ́ba mú kan kéjì ọgbòkun aláwo lọ.
Máa ṣe sáré ju kádàrá ayé yìí o.
Nígbà tó dọ́dọ̀ alájò, ó kóró fún bàbá. Bàbá, ẹ dákun, ẹ gbà mí. À iṣẹ́ tí mò ń ṣe rèé, iṣẹ́ méje múrí kan ni mò ń ṣe. Èmi tẹ́ ń wòye, mo gba ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù tí mo gbà, mò ń ṣe kíní charging, mò ń tún nǹkan ṣe, mò ń lẹ táìsì, mò ń ṣe bábà ní ṣọ́ọ̀bù kan ọ̀hún, àmọ́ nǹkan ò jọra wọn.
Ayé kánjú.
Bàbá alájò bá ní kí gangan làwọn ṣe fún un. Bàbá ní ọ̀dà, màá fún ọ ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ tí máa ń jẹ́ kọ́tà kí ọjà ó tà wàrà ń ṣe sá.
Mi ò ẹ̀dá ayé rọra o.
Ó ní bàbá mi ìfẹ́ ọṣẹ.
Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà ló fa
Rògbòdìyàn o.
Ayé
Àní mo fẹ́ kẹ́ ẹ ṣẹ́sọ owó fún mi.
Máa ṣe sáré
Èmi náà fẹ́ máa bọ̀ kílẹ̀ ó sì máa rọ́.
Ẹ̀dá ayé yìí o.
Ayé kánjú.
Èmi náà fẹ́ máa mì gbóró tìtìtì.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Èmi náà fẹ́ kán máa kọ́ dorí mi ajá ń sáré lọ bá sáré lọ bá kú fún mi. Èmi náà fẹ́ kán máa kú agbádá tẹ̀lé mi lẹ́yìn. Àwọn ọmọ tó máa ń ní bàbá ẹ̀ tẹ̀mí mọ́lẹ̀ kọjá tú àlè bàbá, mo fẹ́ kán máa ṣe bẹ́ẹ̀ fún mi.
Ayé ayé. Ohun tó máa fi gọ̀ǹgọ̀ fà ló fa
Ah!
Rògbòdìyàn o.
Ayé kánjú.
Òun àtàlájò bá jọ ṣe bẹ́ẹ̀, wọ́n jọ gbìmọ̀ pọ̀.
Ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
Mo fẹ́ ṣẹ́ṣọ́ ajé. Bàbá alájò sọyẹ tí ó gbà gẹ́gẹ́ bí owó ọ̀yà, gẹ́gẹ́ bí owó iṣẹ́ o.
Wánàjà ní ẹ̀dá ayé rọra o.
Ayé kánjú.
Arákùnrin yìí lọ wá owó yìí wá.
Mi ò tó máa
Lẹ́yìn ọjọ́ kẹrin,
Ló fa rògbòdìyàn o.
ó kó 50,000 náírà dé.
Ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
₦50,000 ló kó dé.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Bàbá alájò bá ṣe bẹ́ẹ̀, wọ́n jọ múlẹ̀ láàrin ara wọn pé ntòdó bá dé kan o, kò tún gbọ́dọ̀ ríran rọrùn mọ́.
Ayé ìyàwó ànájà ní ẹ̀dá ayé rọra o.
Wọ́n jọ múlẹ̀ láàrin ara wọn.
Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà ló fa
Rògbòdìyàn o.
Ayé kánjú.
Ah, gbogbo olùsáré ayé.
Máa ṣe sáré
Kí ló wà nínú ayé ọ̀hún tá à ń sáré rẹ̀?
ayé yìí o.
Ayé kánjú.
Kí gẹ́gẹ́ là ń wá?
Ilé ayé yìí sílẹ̀ ní.
Ilé ti sùn, ojú ti wú.
Ayé
Mo fẹ́ jẹ́ nǹkan, mo fẹ́ jẹ́ èèyàn. Fi Ọlásùnbọ̀ Túndé, ẹ ṣeun púpọ̀ lójú òpó TikTok.
Ní ẹ̀dá ayé
Ẹ kó kínní fún wa tààràtààrà.
Kánjú.
Bó jẹ́ Rose, bó jẹ́ Small Lion, bó jẹ́ Money Gun, bó jẹ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ó máa
Bó jẹ́ Elephant, ẹ fún wa.
Ló fa rògbòdìyàn o.
Ayé
Ṣé ẹ gbàgbé bí mo bá dé?
Máa ṣe sáré
Arákùnrin yìí ti fẹ́yàwó, sì ti bímọ kan.
ayé yìí o.
Ní Ọlájídé tá à ń sọ̀rọ̀ rẹ̀.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Bàbá alájò ní.
Kánjú.
Ah! Mo rẹ́rìn-ín ìyàgé.
Ayé ìyàwó ànájà ní
Wọ́n ní ọmọ rẹ̀ obìnrin kan ṣoṣo tó bí yìí làwọn ó lò fi ṣẹ́ṣọ ajé o.
Ohun ọwọ́
Ó ní àtọ̀ òun ó bí ọmọ tó pọ̀ sí bàbá bẹ́ẹ̀ bá lóyún aburú òsín bẹ́ẹ̀ kémi ó sà àti lówó.
Kánjú.
Ah! Àwọn èèyàn dájú.
Máa ṣe sáré
Ẹ̀mí èèyàn ò ju àwọn ẹlòmíì lójú.
ẹ̀dá ayé yìí o.
Ayé kánjú.
Ẹlòmíì nífẹ̀ẹ́ ara rẹ̀, ó fẹ́ kí òun ó ṣe bẹ́ẹ̀, kí òun ó kí ìpalára má bá òun, àmọ́ kí ìpalára ó bọ́mọ làkejì òun. Ṣé ẹ Gbàgbé pé ẹni tó tafà sókè tó wá yí dóborí, òun tafà sókè, ẹ mọ̀ pé bọ́fà bá lò òkè ọ̀n padà ń bọ̀ ńlẹ̀.
Rọra o.
Ẹnìkan sì lè forí lùgbàdì ibú kó forí kí ó forí gún ọfà kọfà mú.
Tó máa fi gàngàn fà á.
Ẹni ọfà bá sì sí ní orí irú ẹni bẹ́ẹ̀ tó bá yè, ajẹ́pọ̀lúwa ti kọ́ pé yóò yè nù pásìkò òkú rẹ̀ tó.
Máa ṣe sáré.
Kódà kákòókò òkú rẹ̀ má tí ì tó, kò ní jẹ́ ara ò ní jára fún mọ́.
Ayé kánjú.
Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ní o tafà sókè yìí dóborí.
Àfọ̀bá fi sílẹ̀.
Bọ́ba ayé ọ̀bá rí, ẹ mọ̀ pé tọ̀run wò ó tán-tán.
Kánjú.
Aláàfin lè má rí ọ, bàbá wọ̀ ní lè má rí ọ, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lè má rí ọ, kábíyèsí Tìmì Ẹdẹ lọ́sùn àwọn náà lè má rí ọ, kábíyèsí ti ìpínlẹ̀ Èkó Ẹlẹ́gùṣì bàbá náà lè má rí ọ, kábíyèsí ti Àwùjalẹ̀ Ìjẹ̀bú àwọn náà lè má rí ọ, kábíyèsí ti Ọ̀wà ti Ọbọ̀kún àwọn náà lè má rí ọ, kábíyèsí ti Ọlọ́fà, bàbá wọ Ọlọ́fà àwọn náà lè má rí ọ. Èwo tó la ní gbogbo ọba yìí lè má rí ọ.
Àti bá ọmọ yín.
Bàmá bí Olúwa mi bá ṣe bẹ́ẹ̀ tó bá tó kódà kọ́ máa wù ọ́.
Ẹ̀dá ayé rọra o.
Òun mọ nǹkan tó ń ṣe. Ó rí ọ tán-tán torí àkókò kan ń bọ̀
Fi gàngàn fà á ló fà
tó jèrè ìwà aṣẹ́ ìwà abí ọ̀hún.
Máa
Bàbá alájò sọ wọ́n ní ọmọ rẹ lálò.
dára lọ. Yóò.
Ó ní bàbá àbúrò sí mbẹ̀ kèmísà àti lówó. Olúwa ṣínà lójú òpó TikTok wọ́n láàkú ètò.
Ayé kánjú.
Ẹ ṣeun púpọ̀, ẹ bó kíní ọ̀hún fún wa, ẹ bá double tap, no bad vibe, ẹ bá double tap, ẹ bó kíní ọ̀hún fún wa, bó jẹ́ rose, bó jẹ́ small lion, bó jẹ́ money gun.
Ayé ayé
Ẹ á gbà bẹ́ẹ̀, á manage ẹ, àwọn náà mọ tí ló ń wí.
Ayé kánjú.
Bó jẹ́ small elephant kò sí lè tá àgbà, bó ṣe rabbit.
Ọwọ́ mi ò tó máa fi gàngàn fà á ló fà rògbòdìyàn o.
Ẹ wò ó.
Ayé kánjú.
Káì kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. A mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé dúníyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé.
Ẹ̀dá ayé yìí o.
Kí là ń wá, kí là ń wá, kí là ń wá ká? Ẹ jẹ́ lọ sẹ́ka polówó ọjà wa náà kí n tó mọ̀ yẹn kí ní ọmọ lọ wá, mọ̀ ń bọ̀ wá.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch by delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703. Fuminic Integrated Service is the best for you.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626, lẹ́ẹ̀kan sí 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn. Rédíò wo.
Ẹ káàbọ̀ padà.
Láti ẹ̀ka àpolówó ọjà wa níkànnì Àlùjò. Ẹ lè mọ láǹfààní àti wò wá bákan náà láti gbọ́ wa lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook @Alùjọ́FM.
Tó máa
Fa ló fa.
A wà lórí TikTok @Alùjọ́FM. A wà lórí Instagram @Alùjọ́FM.
Máa ṣe
Mo láǹfààní àti rí I am Wakin lórí ti TikTok, ẹ ṣeun o.
Ayé.
Queen tiwa, Queen Gold Ayusha, ọwọ́ méjì fẹ́ yẹ kó ojú òní tìyín màmí.
Ilé ayé yìí.
Ẹ ṣeun ah, Queen tó ti ń bó fún wa, ó di márùn-ún. Ah, ẹ ṣeun púpọ̀ Queen, ojú òní tìyín, ojú òní tìyín, ojú òní tìyín. Ẹ ní jábọ́ láéláé, Ọlọ́run ò ní kọ̀dí àìmọ̀ ṣe sí yín. Bí ẹ ti ń ṣe tí inú Ọlọ́run ti ń dùn sí, ọba yín ò ní ṣe bẹ́ẹ̀, kò ní yí yín lọ́kàn padà pé kẹ́ ẹ mọ̀ ṣe mọ́. Ẹ ṣeun o Queen.
Ohun ọwọ́ mi ò tó máa.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun, àmọ́ rí àmọ́ lóore.
Fa rògbòdìyàn.
Mo bá tàn tí mò ń sọ lọ́dẹ́. Arákùnrin Ọládèjì tí mo lóòlù kò dùn ọ̀tẹ́ kọ̀ lánàá.
Ẹ̀dá ayé rọra o.
Ló mú kan kéjì ọgbọ́kọ aláwo lọ. Bàbá aláìjò sọ fún pé ọmọ rẹ̀ kan ṣoṣo tó ti bí òun náà ni wọ́n lò láti fi ṣáájú owó fún un. Ah! Ó ní bàbá, ọkùnrin lòun, òun ó sì bímọ tó pọ̀.
Ká dára lọ.
Ó ní kódà bóun bá lówó tán lọ́la, òun lè fẹ́yàwó mẹ́jọ kówó mọ́ fún gbogbo wọn lóyún lọ ní ràbájì gan. Ó ní at least bàbá, ìkọ̀ọ̀kan nínú àwọn ìyàwó mẹ́jẹ̀ẹ̀jọ tó bá tiẹ̀ bímọ méjì méjì fóun, 2 times 8 ó jẹ́ bíi 16 kọ́nu.
Ayé ayé ìyàwó.
Ṣé ẹ mọ̀ pé òun ò lùsì?
Ayé rọra o.
Bákan náà, ọmọ tóun bí ọ̀hún lè padà wáyé. Alájò bá gbà lẹ́yìn ìgbà tán múlẹ̀ pẹ̀lú ara wọn tán.
Fa ló fa rògbòdìyàn o.
Bàbá alájò bá ju àwọn nǹkan kan àtàwọn nǹkan kan pọ̀, ó bù sínú gbá. Ó ní kinní tóun gún pọ̀ yé kó fi ra ọmọ rẹ̀ lára látòrí tí dé ìkànnà ẹsẹ̀.
Ilé ayé yìí.
Bàbá alájò ní láàrin ìṣẹ́jú bíi 15 ló bá wọn. Torí bá a ti ṣe gbọ́ bí ìṣẹ́ wọn sọ ìṣẹ́jú àwọn wọn ní ìṣẹ́jú tí ọ̀pẹ́.
Ayé ìyàwó ànájà ní o ẹ̀dá.
Wọ́n ní kinní ọ̀hún ó ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ayé.
Ọmọ ọ̀hún ò sì ní kíje. Ah! Gbogbo olùwáyé, mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ máa bọ̀ kílé ọmọ rọ́.
Fa rògbòdìyàn.
Tó ń pa àwọn kan lẹ́kún kí wọ́n lè bá a ní. Ó ń wá ayé látàrí wípé wọ́n náà fẹ́ máa bọ̀ kílé ọmọ rọ́.
Ẹ̀dá ayé yìí o.
Fẹ́ kán máa kọ́ dorí mẹ́ ajá ń sáré lọ bá sáré lọ bá ṣe bẹ́ẹ̀ lọ bá páyé fún ọ.
Ilé ayé
Torí agbádá ìbí náà fẹ́ máa ṣe ẹjẹ́ àfi títa àwọn oníkéwù ṣe.
Ayé ayé ìyàwó ànájà ní o.
Ọmọ kí ó tó tì torí pé òun náà fẹ́ máa yín agbádá, òun náà fẹ́ máa bọ̀, òun náà fẹ́ máa ra láwà ní tí ọmọ taná tẹfaná sí.
Ohun ọwọ́ mi
Tó wá lọ gé orí èèyàn pé bóun bá gé, tóun bá fi ṣáájú owó rí dandan kówó dé ní wàrà ṣèṣà. Kó sáré ayé ni.
Máa ṣe.
Bákan náà lọmọ Ìgbò tí ń ta kínní fóònù páùchì ló ń tà ní jìnjì ayé rẹ̀.
Ìyàwó ànájà ní o ẹ̀dá ayé.
Ló bá rò pé bóun bá tiẹ̀ ní ṣọ́ọ̀bù, bóun náà bá ní ṣọ́ọ̀bù tóun ń ta fóònù gidi, tóun ń ta iPhone, tóun ń ta gbá, tóun ń ta wo.
Tó máa fi gàngàn fa ló fa rògbòdìyàn.
Ó rò pa burú ò sí ń bẹ̀. Ó ná mú kankéjì ọgbà ló wọn lọ lánàbra.
Máa ṣe sá.
Bó tiẹ̀ gba Ẹdó lọ.
Dára lọ ẹ̀dá.
Bí àwọn aláwo kan bẹ̀ wọ́n jó mọ́ra wọn, wọ́n pa nìkan lẹ́kún kó wọn lè bá rẹ̀ ní gbogbo orúfẹ́ yìí bẹ́ẹ̀ ni ó kẹsàn-án wà rẹ̀.
Ayé yìí àfọwọ́bá fi sí.
Ó fi ra ọmọ rẹ̀ lára o.
Ìyàwó ànájà ní o ẹ̀dá ayé rọra.
Láàrin 30, láàrin wákàtí 15. Jàgbàjàgbàjàgbà.
Máa fi gàngàn fa ló fa rògbòdìyàn.
Iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní iṣẹ́. Ọmọ ọ̀hún ò díjọ́ kẹrin láyé, wọ́n ní ọmọ ọ̀hún gbẹ̀kú ni o.
Máa ṣe sáré ju ká dára.
Kódà bí wọ́n ti ṣe sọ, wọ́n ní ẹ̀ ń bá débi òkú ọmọ ọ̀hún, bọ́mọ ọ̀hún ti ṣe rí. Ah! Bí onítọ̀hún bá jẹ́ ọ̀dájú èèyàn, yóò sunkún.
Àfọwọ́bá fi sílẹ̀.
Àfọwọ́bà fílẹ̀ nílé ayé tá a wà yìí.
Ayé ayé ìyàwó ànájà ayé rọra o.
Àfọwọ́bà á fílẹ̀. Gbogbo ohun tó lè wù ká kójọ láyé ẹlòmíì yóò di tẹ́lẹ̀ ẹlẹ́ni. Ọmọ wo dọmọ ọlọ́mọ, ẹ máa gbọ́ ẹni tó kù fún wa ní bàbá rèé.
Ló fa rògbòdìyàn.
Ẹ máa gbọ́ ẹni tó kù fún wa ní màmá rèé. Ọ̀gá mi Àlùjọ gẹ́gẹ́ fúnra wọn ti láǹfààní àti darapọ̀ mọ́ wa.
Dára lọ ẹ̀dá.
Ọmọ tá a bí ọ̀dọ́mọ ọlọ́mọ. Bákan náà láyà wó daya láyà.
Ilé ayé yìí.
Ilé tá a kó dilé tí wọ́n mọ wá ọmọ, kódà ọmọ tí èèyàn bí lè gbélé ọ̀hún ta.
Rọra o. Ayé.
Ilé tó ti torí ẹ̀ sáré ayé, gbogbo oògùn tó ti là.
Mi ò tó máa fi gàngàn fa ló fa
Rògbòdìyàn.
Ẹlòmíì sáré ayé títí ó panilẹ́kúnjayé.
Ẹlòmíín sáré ayé ó làágùn kó lè bá a kọ́lé, kó lè bá a ra mọ́tò.
Ẹ̀dá ayé yìí o.
Níjó bá kú tán, àwọn ọmọ tó bí lè má falú ilé ọ̀hún.
Ilé ayé yìí àfọwọ́bá.
Wọ́n lè talé ọ̀hún ní tàkùtà pé ẹjẹ́ àjẹ́ àtà àlè máa jà sílé ẹjẹ́ àjẹ́ àtà ká pé owó rẹ̀ bó ti ṣe mọ́. Ó jẹ́ 200,000 ní ó kàn mí kí n tiẹ̀ fi bẹ̀rẹ̀ bísínẹ́sì, kí n lọ máa kó bàtà ní Kútọ́nù, kí n máa tà Nàìjíríà.
Ní o ẹ̀dá ayé.
Àbí kí n lọ máa kó bàtà lóṣòdì, kí n lọ máa tà ńbàdàn. Àbí kí n tiẹ̀ lo 200,000 ọ̀hún kí n lọ máa ra àwọn aṣọ bọ́sùkọ̀rọ̀ kí n máa tà online, kíní kan wí ẹ̀sìn kíní kan wí ẹ̀.
Rògbòdìyàn o.
Bẹ́ẹ̀ ni ìbí ṣe máa ń rí lẹ́yìn ìgbà tá a bá sáré ayé fún gbogbo ẹni tó sáré ayé nìyẹn.
Máa ṣe sá.
Àwa ń sáré ayé, à ń làágùn pa fẹ́ jẹ́ nǹkan.
Ayé ayé ayé.
Gbogbo ń tó lè wù ká fòógùn wa dè mọ́lẹ̀.
Ayé rọra o.
Gbogbo ẹ̀kan rẹ pátápátá náà ni ó di tẹni ẹlẹ́ni.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà
Ẹni tí wọ́n fẹ́ ti torí rẹ̀ para rẹ̀ yẹ. Tó ń rò pé ah, mo gbúdọ̀ lówó kí n lè bá a fi tẹ́ girlfriend mi lọ́rùn.
Sáré ju kádà.
Ìjọba sáré ayé, bóyá ọwọ́ àwọn EFCC àbọ̀wọ́ ọlọ́pàá gbọ́ àgbo tiẹ̀ lùgbàdì ikú níbi tó ti ń sáré ayé lọ́nà àìtọ́.
Ilé ayé.
Girlfriend rí ọ̀hún ọ̀bẹ lòmíì lọ, yóò di tẹni ẹlẹ́ni. Ọmọ gbọ́ àwèrè ti padà kú dànù.
Ayé.
Báyìí ti ṣe rí náà nù.
Ayé ìyàwó ànájà.
Ayé tá a wà yá àfọwọ́bà fílẹ̀.
O.
Ayé.
Àwa la nífẹ̀ẹ́ ayé, kò nífẹ̀ẹ́ wa. Ṣé rí arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ lọ, Ọlájídé?
Gàngàn fà ló fa rògbòdìyàn.
Nígbà tó fi ra ọmọ rẹ̀ lára, ọjọ́ kẹrin òkì kò kíje bọ́mọ náà láyé.
Ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Ayé.
Wọ́n sin ọmọ yìí lóòótọ́. Àmọ́ lára àkìlọ̀ tí bàbá aláàjò sọ fún.
Ilẹ̀ ní. Ayé kánjú.
Bàbá aláàjò ní òkú ọmọ ọ̀hún àwọn ní ìdí rẹ̀ táwọn ó tún fi jó nǹkan kan àtàwọn nǹkan kan. Ah, ẹni bá wà wá kú wo rírì kúri o. Ẹni bá jẹ ìjẹkújẹ yóò sunmú kúmí.
Ànájà ní o ẹ̀dá ayé rọra.
Ẹ bá mùmúkúmu àtọ̀tọ̀ kìtọ̀. Ẹ bá wá tí ò sọnù kiri apàdé ń tó sọnù.
Fi gàngàn fà ló fa rògbòdìyàn o.
Ọpẹ́yẹmí Gòdù lójú òpó títí TikTok ti join ní wa, iṣẹ́ púpọ̀.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Queen ní dúró tì wá gbágbágbá o. Ẹlòmíì ti sáré kọjá kádàrá, ọ̀n tọ́wọ́ mi ò tó mo fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ìyí tó ń bẹ ní ẹ̀yìn gọ̀ǹgọ̀ tó nà sókè ọ̀hún só máa tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní olùwáyé ní tipátipá ti fi gọ̀ǹgọ̀ fà tó já sí pé tó ń bẹ lẹ́yìn gọ̀ǹgọ̀ mi gbóná ni.
Àwa nájà ní o ẹ̀dá ayé rọra o.
Àwa nájà láyé tá a wà yìí ni. Bá a bá sì ti nájà yìí tá a padà.
Ó máa fi gàngàn
Á padà lọ bá olùṣẹ̀dá wa.
Ayé kánjú.
Alẹ́ ọjọ́ tí wọ́n sin ọmọ yìí náà ni Ọlájídé wú òkú rẹ̀ lọ bá bàbá alájò.
Ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
Bàbá alájò po àwọn nǹkan àtàwọn nǹkan kan. Wọ́n fi òkú ọmọ yìí wọ́n lò ó, wọ́n fi gúnṣẹ́ o. Wọ́n tún fi pèsè àwọn àṣejẹ kọ̀ọ̀kan.
Ayé ayé.
Ah! Chàchàchà, ẹ̀gbin là ẹ̀gbin, wọ́n ní inú ẹ̀gbin lowó wà.
Ayé kánjú.
Ọmọ bíbí inú Ọlájídé ló fi ṣẹ́só.
Ohun
Ayé tá a wà yìí, kódà ìyá ò lè trust ọmọ mọ́.
Fà ló fa rògbòdìyàn.
Ọmọ ò lè trust bàbá rẹ̀ mọ́. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè.
Máa ṣe sáré ju kádàrá lọ.
Wọ́n sọ pé Adésínà dúró tì wá gbágbágbá lójú òpó TikTok, ojú òní tìyín.
Ilé ayé yìí àfọwọ́bá.
Ilé ayé tá a wà yìí àfọwọ́bà fílẹ̀ ni.
Ayé kánjú.
Ẹ wò ó kí n lè máa gé lóní belenja belenja, kí n lè máa gé lóní belenja, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ká ṣe báyìí.
Ayé ìyàwó ànájà ní o ẹ̀dá ayé rọra o.
Ayé kánjú.
Ohun ọwọ́ mi ò tó máa fi
Gàngàn fà ló fa rògbòdìyàn o.
Ayé kánjú.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá.
Ibrahim Ọládélé, wọ́n ní Ibrahim from Kano State, láti ìlú Kano làwọn ti ń wò wá. Ojú òní tìyín.
Ilé ayé yìí àfọwọ́.
Fíkì lójú òpó TikTok.
Ayé kánjú.
Lẹ́yìn bí oṣù bíi mélòó, Nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ kàyéfì fún Ọlájídé.
Ayé kánjú.
Àmọ́ àkókò torí wọ́n kàròyìn nìkan nìyí.
Ohun ọwọ́ mi ò tó máa fi gan.
Ìṣẹ́jú 3 péré náà ló kù fún wa.
Rògbòdìyàn o.
Ẹ jẹ́ ń wá sọ láàrin ìṣẹ́jú 3 lẹ́yìn bí oṣù bíi mélòó.
Sáré ju kádàrá lọ.
Ayé yìí o.
Ayé kánjú.
Ọlájídé di olówó tabua o.
Ilé ayé yìí àfọwọ́bá.
Ó bẹ̀rẹ̀ sí ní náwó bí ẹlẹ́dà.
Ayé.
Àmọ́ bàbá alájò ṣe àwọn ìkìlọ̀ kankan fún un. Ẹ jẹ́ ẹ máa figi gún. Ẹ pàdé mi lọ́la lórí àkọ́tún ètò Ayé ń Kánjú, àmọ́ tẹ̀síwájú nípa àtàn Ọládélé tó sáré ayé lọ́nà àìtọ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ apó, ká dúpẹ́ lọ́wọ́ ọfà, ká dúpẹ́ lọ́wọ́ òtáfà.
Ayé, ayé, ayé,
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọ̀nà tó ró tọ́fà gbà tó fi mọ́mọ́ ẹranko.
Ayé kánjú.
Ẹ mọ̀ pé bọ́sùn ò bá jẹ́ ọrùn ò ní dọ̀pá.
Máa fi gàngàn fà ló fa
Rògbòdìyàn.
Bí ò bá sẹ́yìn olólùfẹ́ kò sáwà. Olúwaṣínà láti wọ́n ní, "I'm really enjoying your program from Ọjà Ọ̀dàn."
Ayé.
Wọ́n làwọn ń gbádùn ètò wa lórí ìkànnì yìí. Ojú òní tìyẹn, tẹ̀lé wa, follow wa lórí TikTok, lórí Facebook, lórí Instagram, lórí YouTube. Ìkànnì Àlùjọ láwà. Àwa náà la tó gbangba sùn lọ́yẹ̀, wọn ò lè gbégẹ̀ sí i. Bẹ́ẹ̀ bá fọmọ wọ́mọ ẹ̀ nà kan pa.
Ayé, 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 ayé.
Àwa gẹ́gẹ́ náà la wà lókè téńté. Ìkànnì àkọ́kọ́ rèé tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń jí sòrò ẹ̀. Ìpínlẹ̀ Èkó la fi kalẹ̀ sí nílùú Gbẹ̀rígbẹ̀.
Rògbòdìyàn o.
Ayé kánjú.
Níjọba àbílẹ̀ Kòròdú.
Máa ṣe sáré
Àwa la wà lókè téńté, kò sórí anybody ń bẹ o.
Ayé yìí o.
Ẹ̀yin olùwòwò olùgbọ́wọ́ yín náà, gbé polówó ọjà yín wá káfí tiwa gbé tẹ̀yìn náà lárugẹ.
Ilé ayé yìí àfọwọ́bá.
Ìṣẹ́jú kan ló kù. Ló kọ amójú ẹ̀rọ mi fún tọ̀sán tòní, ọlọ́wọ́ bọ́tìnì mi Muhammad Akànní.
Ayé rọra o.
Ayé kánjú.
Àkàndùn ò ní mú ọ lọ́wọ́.
Ohun ọwọ́ mi ò tó máa fi gan.
Bandage ò ní dọ́wọ́ tiẹ̀ tó wá di pé ó wà máa fi yín sẹ́ẹ̀tì fún wa pé jẹ́ ẹ máa fi yín fa pẹ́dà láṣẹ àláwùrà bí.
Sáré ju kádàrá.
Rachel Banaike àjọ wà nínú kúlú ní.
Ayé yìí o.
Ayé.
Bákan náà Victoria Ọ̀yáwálé àjọ wà nílé agbára ni.
Ilé ayé yìí.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, bébí yín aláṣọ yín ni mò ń dágbére lórí àkọ́tún ètò Ayé ń Kánjú lọ́sàn-án tòní. Ẹ tún pàdé mi láṣálẹ́ òní ní dédé aago 8 sí aago 8:30 lórí àkọ́tún ètò Àkàgbádùn níkànnì Àlùjọ náà ni.
Ayé, ayé ìyàwó.
Ẹ má yí kúrò ń bẹ́ o.
Ayé rọra o.
Ayé kánjú.
Títí ìgbà náà ọ̀hún, ire àtayọ̀ àtàláfíà láì pàdé, ó dàbọ̀.
Ló fa rògbòdìyàn o.
Ayé kánjú.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703.
Fuminic Integrated Service is the best for you.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa, 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.